Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Ẹ̀ mo kí ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣekà. Oòduà gbèwà, kò ní gbé, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, nígbàkigbà tí ẹ bá ti gbọ́kọ̀ tí mò ń sọ mọ́, kẹ́ jẹ́ kí n mọ̀. Torí lẹ́yìn odi, torí pé a ti wọlé tẹ́lẹ̀, tó jẹ́ pé a tún padà wọlé again nísìnyí ni. Nígbà tó ta wá, ìgbà tí ìyàwó Yorùbá Wuyì ta mí lólobó pé nǹkan tá à ń ṣe ò máa sọ̀rọ̀ ni mo ṣe wá padà wá. Kí ló gbé mi jáde lénìí? Ọ̀rọ̀ lórí
Ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè tó bá ti
Ẹ̀hẹ̀, ń sọ̀rọ̀ báyìí. So kí ló gbé mi jáde ní àsìkò tá a wà yìí? Nǹkan tó gbé mi jáde, ọ̀rọ̀ búrọ̀dà wa kan tẹ́ bá rántí, tí wọ́n ń jẹ́ Ṣẹ́gun Òwòǹbọ̀, tó ń bá Nigerian Customs Service ṣiṣẹ́. Tẹ́ bá rántí bàbá wa kan tí wọ́n mú tanker tí wọ́n táwọn federal government tí wọ́n fi ń jí epo lọ sí Cameroon. Búrọ̀dà wa yìí ló mú wọn nígbà yẹn, tí gbogbo àwọn ọ̀gá àbẹ̀ tó fowó bẹ̀, tó ṣe gbogbo ẹ̀, tó ń jẹ́ kó máa yé wọn wípé ọmọ Yorùbá lòun, àwọn tó dẹ̀ ń jẹ̀yà epo jù ní Nàìjíríà, ilẹ̀ Yorùbá ni. Ẹ̀dẹ̀ ń jí epo, ẹ̀ ń ṣe gbá, ẹ̀ ń ṣàwo. At the end of the day, kí làwọn ìjọba mùjẹ̀mùjẹ̀ yìí ṣe? Wọ́n fẹ́ níṣe ní, wọ́n fèjì ṣèjì, wọ́n bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ. Wọ́n ṣe débi wípé ẹjọ́ tẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bá ń gbọ́, ẹ bá mi tẹ one, tẹ́ bá gbọ́ mi, kẹ́ tẹ two. Bí mo ṣe ń sọ lọ ọwọ́, torí pé bàbá wa yìí, ó ní audio kan tí mo fẹ́ play, video evidence tí bàbá yìí fi ké gbàǹjarì. Wọ́n dídí ké gbàǹjarì síta pé kí àwa ọmọ Yorùbá ká dúró ti àwọn. Wọ́n jẹ́ ká mọ̀ pé ìyà tí federal government fi ń jẹ àwọn ó ti pọ̀ jù, nítorí pé àwọn sọ òtítọ́ ọ̀rọ̀. Ara àwọn ìdí tá a ṣe sọ wípé Yorùbá gbọ́dọ̀ kúrò lára Nàìjíríà rèé, torí pé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè tó dáa, kò kì í ṣe orílẹ̀-èdè tó fẹ́ òtítọ́. Orílẹ̀-èdè tó jẹ́ wípé irọ́ ti jàrábà wọn, òun ni orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá yìí is a superintendent of Nigerian Custom.
Òun ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ó wá ní fídíò kan tí wọ́n fún wa, tí wọ́n ní ká bá àwọn gbé síta kí gbogbo ọmọ Yorùbá rí across the world. Orúkọ ẹ̀gbọ́n wa yìí ni Ṣẹ́gun Owóǹbọ̀, tí wọ́n ké gbàǹjarè the last time, tí Ọlọ́run dẹ̀ ló gbà wá ọmọ Yorùbá láti dúró tì wọ́n. Now, kí lẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀? Torí pé wọn ò gbà káwọn ọ̀gá custom tí wọ́n ń jí petrol lọ sí Cameroon, tí wọ́n lọ ń tà á, tíyà petrol dẹ̀ ń jẹ́ àwọn ọmọ Nàìjíríà, lẹ́yìn tí Nigerian government ti subsidize petrol, wọ́n á wá jí petrol tí wọ́n ti subsidize, wọ́n á jí lọ sí Cameroon. So brother yìí ni wọ́n ké gbàǹjarè nígbà yẹn. Ìgbà tó di pé awuyewuye ń lọ lórí pé ẹ máa gbé, ẹ ní gbé, kọ́ bẹ̀rẹ̀ sí ní wọlé látàbújá, láti headquarter, from different different corners, títí kọ́ àwọn emir alẹ́, títí kọ́ àwọn emir ilẹ̀ Haúsá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè pé ọ̀gá is interested in that tanker, kó fi tanker yẹn sílẹ̀. Bàbá yìí kọ̀ jálẹ̀. Nísìnyí báyìí, wọ́n ti fẹ́ pa bàbá yìí o, wọ́n ti fẹ́ pa Ṣẹ́gun Owóǹbọ̀. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà. Wọn ò gbọ́dọ̀ pa Ṣẹ́gun Owóǹbọ̀ o, wọn ò gbọ́dọ̀ pa Ṣẹ́gun Owóǹbọ̀, gbọ́dọ̀ kú o. Ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, kò ṣe gbẹ̀yìn ọba o, ṣùgbọ́n ẹ̀yin ọba kọ̀ọ̀kan, ojú tì yín, ẹ ní tìjú bó tilẹ̀ hùn kí tìjú mọ́. Ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ yóò ní tìjú. Kò lè dùn mí ìgbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín, adé pálílẹ̀ ń dé káàkiri. Ẹ Di adé ìṣẹ̀báyé, kò ṣe fálómù yín. Ọba tí ò bá kí ń ṣe fálómù, báwo la ṣe expect pé kó ṣe bí ọba? Ẹ wo Ṣẹ́gun Owóǹbọ̀ yìí, kò tí ì sí alágbára kankan nílẹ̀ Yorùbá tó dá sọ̀rọ̀ ẹ̀ o. Bàbá Ọbásanjọ́ wà láyé o. Bàbá Ọbásanjọ́ tí wọ́n jẹ́ lára àwọn olórí wa nílẹ̀ Yorùbá, wọ́n wà láyé tí wọ́n dá sí o. Ọọ̀ni of Ifẹ̀ wà láyé o, Ọọ̀ni of Ifẹ̀ ò dá sí o. Ọọ̀ni of Ifẹ̀ tó jẹ́ ọba gbogbo ilẹ̀ Yorùbá, tẹ́ bá lè lọ wo fídíò tí bàbá yìí ṣe, wọ́n dẹ̀ ń kó àwọn lọ́balọ́ba lé, wọ́n kó àwọn kọ́ pọ́n àwọn olórí wa lé nílẹ̀ Yorùbá. Kẹ̀yìn olórí wa nílẹ̀ Yorùbá, kí ló dé tó jẹ́ pé kẹ kó sí agbádá, kẹ lọ party tí wọ́n pè yín sílẹ̀ mọ̀? Tó bá di pé kẹ dìde fáwọn ọmọ Yorùbá, wọn ò ní rí yín. Ẹ nǹkan tó dẹ̀ ń ṣọ̀pọ̀lọpọ̀ yìí ni pé kò ṣáà kì í ṣọmọ mi, mi ìṣàmọ̀ rí igbá kan. Kò dẹ̀ jẹ́ kó máa rí bẹ́ẹ̀ yẹn, torí pé ẹ tilẹ̀ Yorùbá lójú, ẹ ń dójú tilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ yín, disgrace lẹ jẹ́ fúnlẹ̀ Yorùbá. Kí láǹfààní ìlú tó lọ́ba tẹ́nu ẹ̀ ò kálù ẹ̀, tí ó lè dáàbò bo àwọn ọmọ ìlú ẹ̀? Tí n bá play audio yìí fún yín, ẹ fẹ́ lè máa sunkún níbi tí Ṣẹ́gun Owóbọ̀ ti ń sunkún. Nísìn, àwọn Nigerian custom ọ̀n bá fà á, wọ́n fìyà jẹ pé ẹ̀pọ̀ mu drug ni, drug tó mu òun ni ó ń jẹ́ kó máa ṣe kébékébé. God so good, àwọn Nigerian custom wọ́n wá lọ gbé àwọn doctor wá, wọ́n doctor bí abi 10 ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n test ẹ̀, gbogbo wọn dẹ̀ sọ the same thing pé ọ̀gbẹ́ni yìí, àwọn fẹ́ lè sọ pé kò mu drug rí, kò sí kankan tó ń jẹ́ drug lára ẹ̀. Nǹkan kan ló ń ṣe, hepatitis B. Nǹkan yóò dẹ̀ ṣe máì tẹ́lẹ̀. Nígbà tí ó di pé bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ òun ní hepatitis A àbí B ló bẹ̀rẹ̀ sí ní ṣe. Dókítà yẹn dẹ̀ sọ, ó ní kan tó ń ṣe máa pààyàn. Àwa later realize pé ó dàbí pé àwọn ará bíi ni wọ́n ń dọ́gbọ́n pa máì díẹ̀díẹ̀, just because he is not ready to dance to their tune. A dẹ̀ sọ pé ó dáa, tẹ́ bá mọ̀ pé ẹ lè tọ́jú bàbá yìí, ẹ fi sílẹ̀ kó lọ bá àwọn èèyàn ẹ̀ nílẹ̀ Yorùbá. Tó bá dẹ̀ pé ẹ fẹ́ pa ní kẹfẹ́ kan pa kẹwàá jẹ́ ojú wa, ojú máa wá tì yín tẹ́ bá pa, tẹ́ bá lè dúró kẹsàn pé yìí lẹ pa. Kí ló dé tí ìjọba Nàìjíríà kọ́ máa ń ṣe bíi ẹni tí atẹ́gùn ti fẹ́ sí lọ́pọlọ? Ṣe bá ń sọ fẹ́yìn èèyàn, à ń jẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kí ń sọ̀rọ̀ ẹ kọ́mọ Yorùbá jẹ president kìíní. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò sọ̀rọ̀ president. Ẹ mọ̀ pé ṣẹ́rí, Nigeria is a fake country. Nigeria dàbí poultry àwọn kan ni. Ṣe mọ̀ pé ẹni tó bá ní poultry, ó wà entitled, ó lẹ́tọ̀ọ́ àti mú ẹni adìyẹ kó pa jẹ, ó wà entitled láti kó ẹni ẹyin ẹdìyẹ kó sè jẹ, tí ó lẹ̀ sẹ́ni tó máa bí, torí pé òun ló ní. Bí Nàìjíríà ṣe jẹ́ fáwọn olórí burúkú kan nìyẹn, tó jẹ́ wípé Nàìjíríà inú àpò wọn ló wà. Ìdí tá a ṣe gbọ́dọ̀ gbára wa kúrò lábẹ́ Nàìjíríà nìyẹn. Ẹ̀yin náà ẹ wò ó, èèyàn sọ òtítọ́, ó ní ẹ gbọ́dọ̀ máa jí epo mọ́, ó ní kò sẹ́yà àti jí epo mọ́, ó dẹ̀ mú gbogbo tanker tó ń jí epo lọ sí Cameroon. Ṣèbó jẹ́ kó promote ẹ̀ ni, but torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń rule wá nílùú, criminal ni wọ́n. Kọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ṣẹlẹ̀ nígbà ayé Buhari. Ìgbà ayé Buhari ni táwọn Haúsá tí wọ́n mú sáàrin tó bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ máa yìí, tó fún ní open house arrest. Bàbá yìí dẹ̀ kọ lẹ́tà, ó ní òkè ẹ ní kóun má lọ bá àwọn family òun. Ó dáa, ẹ jẹ́ kí dókítà tó test òun wá treat òun kàn fún l'approval ọkàn jẹ́ kó lọ. Ẹnìkan tọ́lọ̀ ń wá rán sí máa yìí, òun ló wá ṣe kí ni, ló gbé a whole superintendent of Nigerian Custom, ẹ kẹni tó jẹ́ pé eagle wà lápá ẹ̀ pẹ̀lú stars, ọ̀gá ni tí ò ń ṣe ọmọ àgbékọ́rùn níṣẹ́ custom. Ẹ̀dẹ̀ mú kẹfẹ́ pa bàbá oníbàbà just because ó sọ òtítọ́. Ara àwọn ìdí táwa ṣe sọ pé a ò ṣe wá Nàìjíríà mọ́ leléyìí, torí a mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe ìlú tí kọlọ́ǹgàn fọwọ́ sí. Ìlú àtọwọ́dá ní Nàìjíríà, kò sẹ́ni tí ó mọ̀, no doubt about that. Torí òtítọ́ tó sọnù nínú Nàìjíríà yìí làwa kò ṣe sọ pé a ò ṣe mọ́. Mo máa ẹ má bínú pé ọ̀rọ̀ mi ti ń pọ̀ jù. Wọ́n deny bàbá yìí of medical just because wọ́n fẹ́ jẹ́ kó kú. Tó bá dẹ̀ jẹ́ pé Fúlàní ni bọ̀bọ́ yìí, tàbí tó bá jẹ́ pé Haúsá ni, wọ́n á ti tọ́jú ẹ̀, kódà wọ́n ti máa yanjú ọ̀rọ̀ ẹ̀. But because torí pé ó jẹ́ ọmọ Yorùbá, káwọn olórí wa nílẹ̀ Yorùbá tó dẹ̀ ẹ̀kọ́ dá sí, ṣe lọ́pọ̀lọpọ̀ wọn la ẹnu lẹ̀ tí èṣìṣì ń kó sí. Káwọn olórí ilẹ̀ Yorùbá ló worst jù ní gbogbo ọ̀nà, káwọn ló worst jù. Ẹ lè rọmọ Fúlàní kí àjẹgbé. Ókè, kí n fún yín ní example kan. Tẹ bá wò pé bí a mọ̀ ń pé bí a separationist ni mí, ọ̀ pé bí a mo jẹ́ nìkan tí ò nífẹ̀ẹ́ Nàìjíríà ló yẹ kí n máa sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n fún yín ní example kan tẹ́ máa fi mọ̀ pé ọmọ Yorùbá òun ló wá ṣẹrú ní Nàìjíríà. Tẹ́ bá rántí, ẹ rí pé Lagos State government wọ́n ti ban ọ̀kadà, pé ọ̀kadà kọ́kọ́ gbọ́dọ̀ wọ orí express mọ́. Tẹ́ bá rántí bọ̀bọ́ kan ní Abúlé Ẹ̀gbá ní ẹ̀gbẹ́ bridge, táwọn ọlọ́pàá kan gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀, tí wọ́n nà mọ́lẹ̀lẹ̀, tí ó gbó ojú ẹ̀ gbó, tí ẹ̀jẹ̀ ń yọ níbẹ̀, tí wọ́n gbé ọ̀kadà ẹ̀ lọ, táwọn ọlọ́pàá yẹn fi sá wọnú márúwá tó gbé ọ̀kadà ẹ̀ lọ sábàtíọ̀ látàbúlẹ̀ gbà. Ẹ lè believe pé ǹgbà táwọn sẹ́ríkì ẹ̀mí àwọn dìde, márúwá tuntun lọ́rà fún ṣáàbẹ̀ tuntun chácháchá. CP Lagos State apologize fún, IG apologize fún ordinary ọmọkùnrin sípé ní ọmọ Fúlàní. Àwa Yorùbá là ń ṣẹrú ní Nàìjíríà, àwa lòfin mú. Ṣe bí mo sọ̀rọ̀ kan fún yín títa àwọn Nigerian Army tí wọ́n mẹ́ni tó já jínigbé tó mú kidnapper. At the end of the day nǹkan, wọ́n ń sọ fún kidnapper pé ṣe ṣé ọ̀pọ̀ wọ̀ ló fún lóyún, káwọn kidnapper méjì fún obìnrin kan tó lóyún. Sójà yẹn wọ́n béèrè pé ṣe ṣé ọ̀pọ̀ wọ̀ ló fún lóyún, kíkọ́ náà wọ́n ti jí gbé sí 3 months, ìkejì ní 6 months. Sójà yẹn wọ́n ń question wọn wípé ṣé wọ́n sọ pé 3 months ní ṣá, ṣé wọ́n sọ pé kò ṣe 6 months, ṣáwọn lọ fún lóyún ṣá? Táwọn bá confirm páwọn lọ fún lóyún, páwọn máa padà wá mú wọn o, kíníkan kìnìkan o. Wọ́n ń bá ẹni tó jíyàn gbé sọ̀rọ̀ bí pé wọ́n ń bá Good Samaritan sọ̀rọ̀. Ọ̀nà dà tí ìwà dọ̀tí òṣèlú máa peléke sí. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń wò mí pé bí pé mo ti ń divert jù. Mo kàn ń try láti convince yín from being confused, torí pé ọ̀pọ̀lọpọ̀ ti wà confused and we need to convince them láti jẹ́ kó mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe ìlú. Nàìjíríà kò kì í ṣe ìlú, kò ń ṣe ìlú tí nǹkan ti lè ṣiṣẹ́. Kò sí nǹkan tó máa wọnú Nàìjíríà tí ò ní dókù. Nǹkan gbogbo ẹnu ni mo fi sọ fún yín, gbogbo ẹnu ni mo fi sọ fún yín. Táwa Yorùbá ò bá dá dúró, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ya ni. Ẹ jẹ́ kí sáré play fídíò yẹn fún wa níbi tí ọ̀bọ̀n yẹn ti ké gbàjarì, ó ń kú lọ. Wọn ò dé. Ẹ wò ó, brọ́dà wa Ṣẹ́gun Owó ń bọ̀, wọ́n nídìí help gbogbo àwa ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká dìde mọ́ wọn. Ó jẹ́ káwọn alágbára nílẹ̀ Yorùbá kọ́ ti dá sọ̀rọ̀ brọ́dà yìí, bọ̀ wọn ò dá sí. Nǹkan tí ó bá kọ́ wọn lápá, tí ó bá kọ́ wọn lẹ́sẹ̀, òun ló máa ń dá sí. Ẹ wo bí a ṣe ń jẹ bọ̀bọ̀ yẹn. Tẹ́ bá dẹ̀ wọ àwọn fídíò tí bọ̀bọ̀ yẹn ṣe, òkó dẹ̀ pọ́n àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lé.
Níbi tí ọ̀bọ̀ yẹn ti ké gbàjarè,
Ó kú lọ, wọn ò dé. Ẹ wò ó, brọ́dà wa Ṣẹ́gun Owó ń bọ̀. Mo máa play fídíò wọn yẹn, máa play fídíò wọn yẹn sí. Mo wá wò pé kí ló ń ṣàwọn olórí wa nílẹ̀ Yorùbá náà, kí ló tó máa ń behave báyìí? Kẹ̀rẹ́ ni tó jọmọ yín tó jẹ́ kẹ́ dúró tì, kẹ́ máa fi wọ́n ráre. Kí wá ní kókó ipò tẹ́ wà? Ẹ́ kí ni kókó pé ẹ jẹ́ olórí? Àbíṣẹ́ ìmọ̀túmọ̀ leader ni? Kẹ́ ò mọ̀túmọ̀ leader. Máa play voice yẹn sìn. Ah, ó máa ṣe o, kábíyèsí Ẹlẹ́dùmarè. Ká má ní olórí ilẹ̀ Yorùbá gan, ó better. Torí ẹ̀wọ̀n yẹn máa ń sọ fáwọn èèyàn pé àdúrà la gbọ́dọ̀ máa ṣe fún bàbá wa ṣe Sunday Igboho.
Kọ́ má sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Àdúrà la gbọ́dọ̀ máa fi ran bàbá wa Professor Banji Akíntóyè lọ́wọ́, torí pé àwọn bàbá yìí, ah, tó bá sọ pé leader lèèyàn, they are example of a good leader. They own the quality of all leaders. They have the quality of all leaders. Bẹ́ẹ̀ni, they have all the qualities of a leader. Kò ń ṣe nìkan tó wà ní kọ̀rọ̀ kan tó ń tọ́, tó ń parọ́, tó ń gbọ́mọ Yorùbá. Anyway, kàwá tí ti bọ́lẹ̀ nu mọ́tò owó ẹ̀. Ẹ̀yin tá bá sì wà ń bẹ̀, Ọlọ́run á dáwọ́ lé yín o. Kí ẹ jẹ́ kí n play fídíò wọn. Okay. Kẹ́ máa gbọ́ voice wọn sí.
November ọdún tó kọjá, torí pé mo pariwo síta pé wọ́n jí Orílẹ̀-èdè Nàìjíríà lọ sí
Ṣé ń gbọ́? Kì í sún sẹ́yìn díẹ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà lọ sí Cameroon. Superintendent of Nigeria Customs. Àwọn èèyàn lè rò pé bí wọ́n máa ń sọ̀rọ̀. Ó ṣe pé mò ń sọ̀rọ̀ o. November ọdún tó kọjá, torí pé mo pariwo síta pé wọ́n jí Orílẹ̀-èdè Nàìjíríà lọ sí Cameroon.
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn alágbára, gbogbo àwọn tó jẹ́ pé àríjẹ ní ìtumọ̀ dàrú wọn pátápátá.
Ṣé ń gbọ́?
Mo ti ń sá sọ̀tún náà, mo sá sósì. Nítorí pé kọ́ta mi kó sàṣà láìsí tipátipá.
Ṣé ń gbọ́?
Gbogbo àwọn test tí mo ṣe pátápátá, doctor recommend, mo dẹ̀ submit recommendation letter yẹn, mo dẹ̀ submit ẹ̀ sí ọ́fíìsì láti ọdún tó kọjá yẹn náà. Wọn ò fún mi ní treatment. Kíní yẹn dẹ̀ tí ń affect mi nígbà tí kíní yẹn bá dẹ̀ affect mi.
Ṣé ń gbọ́?
So gbọ́ àmì wà, mo lè má lè sọ̀rọ̀, àmì wà, mo dẹ̀ lè sọ̀rọ̀, but nǹkan tó dùn mí jù ni pé tí wọ́n bá mọ̀ pé wọn ò, tó bá mọ̀ pé wọn ò lè treat mi, wọ́n send mi padà lọ sọ́dọ̀ àwọn family mi nílẹ̀ Yorùbá so that kí n lè lọ gba treatment.
Àbí? Ṣó jù bẹ́ẹ̀ lọ ni?
Ní ilẹ̀ Yorùbá, màá lè rí treatment gbà. Ẹ lè sọ pé kí n padà wá ṣe interview, kí n wà ní open detention ní Àbújá fún odidi oṣù 8. Odidi oṣù 8 yẹn, and hepatitis yìí, ẹ lè treat it as a deadly sickness.
Ṣé ń gbọ́? Àrùn tó ń pààyàn ni.
So inú abúlé kan nínú Àbújá kò ní mo padà wá Wá gbé mi wá sí hospital kan tó jẹ́ kó treat mi for the past 2 days now.
Ṣé ń gbọ́?
I'm not been okay.
Hospital abẹ́lé.
Ọjọ́ Monday ni mo ti sign last nínú ọ́fíìsì. Ọjọ́ Monday mo sign last.
Ṣé ń gbọ́?
Nobody ask after me, nobody ask after my head. Kò sí èèyàn tó jẹ́ pé tí wọ́n ń pé kó sàgbọ́ kú mi lójijì. But ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú nǹkan tó ń ṣẹlẹ̀, but the most important thing ni pé ẹ̀ṣẹ̀ wo gangan ni mo ṣẹ̀? So tó bá jí dókítà máa gbé mi lọ sọ́dọ̀ dókítà, tí dókítà sọ pé nǹkan báyìí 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 ni, èèyàn tẹ́ ló ń fa drug, kò fa drug, èèyàn tẹ́ ló ń ṣe nǹkan báyìí, kò ṣe. Dókítà ní àìsàn tó ń ṣe alágbájá báyìí lè ló tẹ̀ recommend ẹ̀ pé hepatitis B yìí o, ẹ jẹ́ kí wọ́n treat ẹ̀. Gbogbo document tó jẹ́ pé gbogbo àwọn kíní ẹ̀ pátápátá is submitted and nobody care about it, but thank God, Renewed Hope has come.
Ṣé ń gbọ́?
Ìjọba tuntun ti dé. Mo dẹ̀ believe pé ọ̀gá Adéníyì, controller general mi, he will look into it, because wà ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ́n lè fi pamọ́ fún kó fúnra ẹ̀ kó má mọ̀, because nobody take me serious. But I'm dying gradually, I'm dying gradually. That's it. Ọ̀rọ̀ tèmi ojú bẹ́ẹ̀. Lórúkọ tèmi a máa jẹ́ Ṣẹ́gun ọmọ Ábísí owó ń bọ̀, Superintendent of Nigeria Custom.
Ọ̀rọ̀ Ṣẹ́gun Òwòbọ̀ tá a sọ yìí, ṣé ẹ̀yin Nàìjíríà, yín àgbààgbà Nàìjíríà, ṣé ẹ̀ ń kọ́ wa pé ká máa parọ́ ni, ká má lè sòdodo ọ̀rọ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà ni, ká má rẹ́ nìkan kan tó máa dìde láti ran ọmọkùnrin yìí lọ́wọ́? Ẹ wá fi sínú open house arrest fún láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn. Ẹ gbé ọmọkùnrin, ẹ gbé sí Àbújá, ẹ wá sọ di pé kò rí wájú, kò rẹ́yìn, ẹ wá sọ di pé kò ní gbádùn. Ọmọkùnrin yìí wà nínú àìsàn, ẹ̀yin náà lẹ mú dókítà wá.
Kí wọ́n bá nǹkan tí mo kàn fẹ́ kí ẹ gbọ́ nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ̀yin náà ẹ wò báwo ni. Ah, ó mà ṣe o. Kẹ̀yìn tẹ́ máa ń pariwo wọ́n Nàìjíríà, èkó máa ní dáa fún yín o. Ẹ̀yin tẹ́ ń jẹ́ kójú àwa ọmọ Yorùbá kó máa, ẹni tó ń sọ̀rọ̀ yìí is a graduate, ẹni tó ní oríṣiríṣi masters. Ṣebí tó bá wò pé òkè kò lè bá custom ṣiṣẹ́ mọ́, instead of kó máa fìyà jẹ lẹ́ni, kó máa pa díẹ̀díẹ̀, ṣebí wọ́n á dẹ̀ sack ẹ̀ tàbí kó fún ní compulsory retirement. Àṣàrà àwọn tó jẹ́ custom tí wọ́n dépò tó dé yìí tó pọ́ dẹ̀ retire, wọ́n lè fún ní compulsory retirement as a superintendent of Nigerian Custom. Kí irú àwọn táwa fẹ́ tá a bá gbalẹ̀ Yorùbá rè, irú àwọn tá a fẹ́ lélẹ́yìí tí wọ́n ní ìfẹ́ ọmọ Yorùbá.
Kò kì í ṣàwọn tí wọn ò kí ẹ̀ láti máa bu ẹran ara ọmọ Yorùbá jẹ. Ẹ̀yin tẹ̀ ní wá lára ní orílẹ̀-èdè yìí, Ọlọ́run Elédùmarè á ní yín lára o. Èèyàn sọ òtítọ́, kó dẹ̀ di pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ káwọn olórí wa dẹ̀ dẹ̀ lajú wọn kòǹgbà kòǹgbà lẹ̀, wọn ò lè sọ kò tí ẹ̀ lè dùn mí fún yín. Ṣẹ́yìn tó ń jíyàn gbé, tó ń pààyàn, tẹ́ ẹ̀rí kankan ṣe sí, ṣẹ́yìn wa ni wọ́n máa ná fẹ́ ẹ wo ṣẹ́rí. Anyway, once again, my name is Williams Olúwatósìn Kọmọ̀gúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣíkà. Ẹ má gbàgbé láti bá mi share program kó lọ viral, kẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé wọ́n ti ń dọ́gbọ́n pa Ṣẹ́gun Owónbọ̀ o, wọ́n ti ń pa Ṣẹ́gun Owónbọ̀ sára o, wọ́n ti ń pa brother ẹ sára o. A ní contact wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support wọn, either financially or medically, bóyá ó ní oògùn kan tẹ́ fẹ́ fi ránṣẹ́ sí wọn tàbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, tàbí fẹ́ fún wọn ní support, ẹ lè contact wa, ká máa sọ bẹ́ẹ̀ máa reach wọn. Ẹ jẹ́ kí àwa ara wa kára gàbo Mr. Ṣẹ́gun Owónbọ̀. Tí ìjọba mùjẹ̀mùjẹ̀ tí wọ́n bá lè ràn lọ́wọ́, ẹ jẹ́ káwa ọmọ Yorùbá àtàtà kẹ jẹ́ ká rọ̀gbà yí wọn ká. It is very important, torí pé a ò tún gbọ́dọ̀ tún lose Mr. Ṣẹ́gun Owónbọ̀. Ara àwọn tó máa jẹ́ kílẹ̀ Yorùbá better rèé. Odò àgbúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Don't forget to call. Ẹ kẹ má gbàgbé láti fún wa ní super chat, super sticker. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ́ fi support wa. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ ní advert tàbí tẹ́ ní information tẹ́ fẹ́ share pẹ̀lú wa, tàbí tí ẹ fẹ́ jẹ́ ká publicize, kẹ́ pè mí sórí 08176034216. Once again, 08176034216, WhatsApp only. God bless you. I love you all. Ẹ ṣé. Yorùbá nation, no going back.